We thank you, Lord, for what you have in plan for us. We thank you, Lord, for your blessing. A dúpẹ́ fún ìbùkún ìwọ Jésù lórí ayé ẹnìkankan. Ẹ mọ ìsọ̀rọ̀ gbọ́ pẹ́ gbà yín. Ìwọ Jésù látọ̀ wá. Let us see you, God. Manifest yourself. Nawọ́ agbára rẹ jáde. And your name alone will be glorified. In Jesus' name, our Lord, we pray. Amen. Just begin to thank Him. Let's begin to appreciate Him. Ẹ jẹ́ ká gbóhùn wa sókè sí Ọlọ́run yìí. And give that honor and glory to Him. Let's bless the Lord. Let's worship Him. Let's exalt Him. Let's magnify the King of Kings and the Lord of Lords. Let's say to Him, Lord, I just want to thank you for what you have in plan for me, O God. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ohun tó ní fún wa, èyí tó ní nínú ayé wa. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Jésù yìí, Jésù ṣe o. Owó tó pọ̀ nípa tagbára. Wọ́n tó ní gbogbo agbára lọ́wọ́. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olúwa o ṣeun, Olúwa o ṣeun. Olúwa Ọlọ́run Ísírẹ́lì ó máa ṣeun. Ẹnu máa ṣe. Ẹnu Ísírẹ́lì mo yìn ọ́. Ìwọ la gbé ga fún oore rẹ. Ìwọ la gbé ga fún àánú Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí pé Jésù ṣe. Ẹnu mọ́ Ísírẹ́lì ó máa ṣe ọ́. Ẹnu mọ́ Ísírẹ́lì a yìn ọ́ fún àánú rẹ lórí ayé wa. Fún ètò rẹ lórí ayé wa. We thank you, God. A gbé ọ ga fún tó ń ṣe lọ́wọ́lọ́wọ́. We thank you, Lord, for what you are doing in our life. A yìn ọ́, a yìn ọ́ fún oore ìwọ Ọlọ́run. A yìn ọ́ fún àánú ìwọ Ọlọ́run. A yìn ọ́ fún oore ọ̀fẹ́ rẹ. Let's begin to thank Him. Let's begin to appreciate Him. Ẹ ká gbóhùn wa sókè sí Ọlọ́run yìí. Ọba tó ṣe ohun ìyanu ayé wa. Ọba tó gbà á lọ́wọ́ ìyà, tó gbà á lọ́wọ́ ẹkún. Let's lift our voice and give that praise to Him. Let's honor Jehovah God. Let's thank Him. Olùgbàlà ó ṣé o, Olùgbàlà ó ṣé o. Ọlọ́run mi ó ṣé o, Ọlọ́run mi ó mà ṣé o. We thank you, God. A yìn ọ́, we thank you, God. We exalt you, God. A gbé ọ ga. Thank Him for the love of God towards your life. Ẹ ká dúpẹ́ fún ìfẹ́ Ọlọ́run fún ayé wa. Thank Him for this great privilege that He has given to us. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ èyí tí Ọlọ́run fún wa yìí. Let's exalt Him and magnify Him. Ẹ ká gbóhùn wa sókè ká yìn ín pé Olúwa Ọlọ́run Ísírẹ́lì ó ṣeun. Ẹni mọ́ Ísírẹ́lì ó ṣeun, ìwọ la yìn lógo. Ìwọ la gbéga, ìwọ la yìn lógo fún oore ọ̀fẹ́ yìí. Fún àánú ńlá tó fún wa láti ké pè ọ́, fún àánú láti mójúbọ̀ rẹ. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀ pé Jésù ṣé o. Ọlọ́run ayọ̀, Ọlọ́run ó ṣé o, ó ṣé o, ṣé o, ṣé o, ṣé o. Ọlọ́run ìgbàlà ó mà ṣé o. Ọlọ́run ìwòsàn ó ṣé. Ọlọ́run tó gbàgbé àwọn tiẹ̀. Ọba tó fi wá fún ìfẹ́ ọ̀tá. Thank Him, exalt Him, Olúwa ṣé o. Ọlọ́run mi ó mà ṣeun, Ọlọ́run mi ó mà ṣeun. We thank you, God. We thank you, God. We exalt your name, O God. We praise your name, O God. A yìn ọ́, a yìn orúkọ rẹ fún ìyanu ńlá. We thank you. Just exalt Him. Magnify the Lord. Magnify Jehovah God. Thank Him for the blessing of God in your life. Thank Him for the goodness of God in your life. Thank Him for the love of God in your life. Thank Him for everything concerning your life. Thank Him, worship Him. Thank Him, exalt Him. Thank Him, exalt the Lord. Thank Him. Give God the praise. Give God the honor and glory. Give God the honor and glory. Give God the adoration. Give God the praise. Thank and worship Him. Exalt, magnify Him. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ohun tí Ọlọ́run ṣe yìí. Ẹ ká dúpẹ́ fún ìrìn àjò ayé wa. Ẹ ká dúpẹ́ fún agbára ńlá rẹ̀ lórí ayé wa, lórí ayé ọmọ wa gbogbo. Somebody exalt the Lord, exalt the King. Ẹnìkan gbóhùn rẹ̀ sókè kó yin Ọlọ́run yìí fún oore ńlá tí Ọlọ́run ṣe nínú ayé wa. Fún oore ńlá tí Ọlọ́run ṣe lórí ilé rẹ, lórí deserve all our praise. He deserve all our worship. Ó tọ́ láti yìn, ó sì tọ́ láti gbéga. Thank him, thank him, thank him, thank him for God's love for you, for God's grace in your life, for God's kindness over you, fún oore ọ̀fẹ́ Ọlọ́run fún ayé rẹ, fún oore ọ̀fẹ́ Ọlọ́run fún ayé ọmọ rẹ, fún àánú Ọlọ́run ní ọ̀nà rẹ gbogbo. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Olúwa ṣeun o. Olúwa ṣeun fún ìrìn àjò ayé mi. Olúwa ṣeun fún ìrìn àjò ayé ọmọ mi. Olúwa ṣeun fún ìrìn àjò lórí iṣẹ́ mi. Let's thank him. Let's bless him. Jésù ṣeun. Jésù a yìn ọ́. Jésù a fi ọpẹ́ fún. Jésù a fi ògo fún. Thank him, exalt him, magnify Jehovah God. Thank him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore tí Ọlọ́run ṣe. Ẹ ká dúpẹ́ fún oore tí Ọlọ́run ṣe lọ́wọ́lọ́wọ́. Oore tí ó ṣe inú ayé rẹ, inú ayé ọmọ rẹ, lórí ilé rẹ, lórí ọ̀nà rẹ gbogbo. Let's lift our voice and bless him. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Olúwa ṣeun. Olúwa ṣeun. I thank you, God. Mo yìn ọ́. I thank you, God. Mo fọpẹ́ fún ọ. I thank you, God. Mo yìn ọ́ fún oore ọ̀fẹ́. I thank you, God. Mo yìn ọ́ fún àánú. I thank you, God. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ yìí. We thank you, God. We honor your name. A dúpẹ́ fún oore ọ̀fẹ́ yìí, Ọlọ́run alààyè. Jésù ṣeun fún ìrìn àjò ayé wa. Thank him for the journey of your life. Thank him for the blessing. Thank him for the glory. Thank him for the protection. Dúpẹ́ fún ààbò rẹ̀ lórí ayé wa. Let's return all the glory and honor back to him. Ẹ ká dá gbogbo ògo yìí padà fún Ọlọ́run alààyè. Pé Jésù ṣeun, Jésù ṣeun, Jésù ìwọ ló ṣeun, ló ṣeun, ló ṣeun, ṣeun. Jésù ṣeun, Olùgbàlà ṣeun, Olùgbàlà ṣeun, Olùgbàlà ṣeun, Ọlọ́run Ísírẹ́lì ó ṣe, Ẹ̀mí mímọ́ ó ṣeun, Ẹ̀mí máa yìn ọ́, Ẹ̀mí máa fọpẹ́ fún ọ, Ẹ̀mí máa dúpẹ́ lọ́wọ́, Ẹ̀mí máa gbogbo fún ọ, fún ìrìn àjò ayé wa, fún ètò ìbáṣẹ rẹ nínú ayé wa. Let's thank him. Let's appreciate him. Let's appreciate the Lord. Let's appreciate Jesus. Let's appreciate him. Olùgbàlà ó máa ṣeun, Olùgbàlà ó máa ṣeun, Olùgbàlà ó ṣeun, Olùgbàlà ó ṣeun, Olùgbàlà fọpẹ́ fún, Olùgbàlà fìyìn fún. We thank you for your word. We thank you for your love. We thank you for your goodness. A yìn ọ́ fún àánú ìwọ Ọlọ́run. A yìn ọ́ fún ògo ìwọ Ọlọ́run. A yìn ọ́ fún ẹwà ìwọ Ọlọ́run lórí ayé wa. We worship you, God. Jesus, we worship you, God. Jesus, we thank you. Thank him, thank him, thank him, thank him, thank him. Thank him, exalt him, thank him. Jésù ṣé o, Jésù ṣé o. Olúwa ṣé, Olúwa ṣé, Olúwa ṣé o. Olúwa júbà rẹ, ìbà. Olúwa júbà rẹ. Ológo dídán, ẹlẹ́rù níyìn. Olúwa mo júbà rẹ. Ìbà Jésù. Olúwa júbà rẹ. Ìbà kábíyèsí. Olúwa júbà rẹ. Ológo dídán, ológo dídán, ẹlẹ́rù níyìn. Olúwa júbà rẹ. Let's lift our voice and thank him. Olúwa mo júbà rẹ. Ìbà. Olúwa mo júbà rẹ. Ológo dídán, ológo dídán, ẹlẹ́rù níyìn. Olúwa mo júbà rẹ. Let's thank him. Let's appreciate him.
Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí, ọba tó fún wa ní àlàáfíà yẹn. Thank him. Let's exalt him. Let's show our heart to him that we are grateful for what God has done for us. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí, ọba tó ṣàánú fún wa. Jésù ṣó, Jésù ṣó, Jésù ṣó. Ọlọ́pẹ́, ọlọ́pẹ́, ọlọ́pẹ́ ló dá wa. Oníjó aláyọ̀, olóríire ló dá wa o. Ọlọ́pẹ́, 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 ọlọ́pẹ́ ló dá wa. Oníjó aláyọ̀, olóríire ló dá wa o. Lórí ọmọ gbogbo. Ọlọ́pẹ́, ọlọ́pẹ́, ọlọ́pẹ́ ló dá wa. Oníjó aláyọ̀, olóríire ló dá wa o. Lórí ọmọ, lórí iṣẹ́ gbogbo. Ọlọ́pẹ́, ọpẹ́ fún. Ọlọ́pẹ́, ọlọ́pẹ́ ló dá wa. Oníjó aláyọ̀, olóríire ló dá wa o. Mo fẹ́ kó ronú jinlẹ̀ sí Ọlọ́run. Oríire tọ́lọ́run ṣe nínú ayé rẹ o. Lórí ilé, lórí ọmọ, lórí ara rẹ ńkọ́? Ọba tó dó tì ọ́ tójú òkè láyé. Ó ṣe ọlọ́pẹ́, ó ṣèyá nínú ayé rẹ ni. Ọlọ́pẹ́, ọlọ́pẹ́, ọlọ́pẹ́ ló dá wa. Oníjó aláyọ̀, olóríire ló dá wa o. Ó yá, sọ fún Ọlọ́run alààyè. Ọlọ́pẹ́, ọlọ́pẹ́, ọlọ́pẹ́ ló dá mi. Oníjó aláyọ̀, olóríire ló dá wa o. Fún ìyanu tó ṣe. Ọlọ́pẹ́, ọlọ́pẹ́, ọlọ́pẹ́ ló dá wa. Oníjó aláyọ̀, olóríire ló dá mi o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún tó ṣe ní aláyé, ọba tó fún ọ lẹ́nu ọpẹ́. Ọba tó jẹ́ kẹ́nu ọpẹ́ rẹ kan. Lift your voice and give that thanks to him. Jésù ṣe fún oore ọ̀fẹ́ yìí o. Thank him. Lord, I lift my voice to you in praise to your name. Thank you, Jesus. Thank you, Jesus. Exalt him. You are worthy, O God. You are worthy to be praised. Ó tó láti gba gbogbo ògo. Oh, thank you, Jesus. Ó tọ́ láti máa yìn. Ó tọ́ láti máa gbéga. Ó tọ́ láti máa yìn. Òun lọ́ba àlàáfíà. Lift your voice and thank him. Exalt him. Ó tọ́ láti máa yìn. Ó tọ́ láti máa gbéga. Ó tọ́ láti máa yìn. Òun lọ́ba àlàáfíà. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó ṣàánú fún ọ. Ó tọ́ bẹ́ẹ̀, ó tọ́ bẹ́ẹ̀, ó tọ́ bẹ́ẹ̀ nínú àwọn ọ̀run. Ìwọ ló tó láti gbéga nínú àwọn ọ̀run. Ìwọ ló tó láti yìn, Olúwa, nínú àwọn ọ̀run. Jésù, And just begin to exalt the one that is worthy to receive all our praise. Ọba tó tó bẹ́ẹ̀ láti gba gbogbo ìyìn, láti gba gbogbo ògo. Òun ló tó bẹ́ẹ̀ láti fi gbogbo ọpẹ́ fún. Lift your voice and exalt him. Ẹ ká gbóhùn wa sókè ká yìn ín fún ìṣe rẹ̀ nú ayé wa. Let's thank him for that great love towards our life. Let's thank him for the blessing of the Lord towards you. Ẹ ká dúpẹ́ rẹ̀ fún ìbùkún Ọlọ́run lórí ayé rẹ o àti oore ọ̀fẹ́ ńlá ìtarí gbà níwájú rẹ̀ sẹ́. Ọlọ́run mi ò mà ṣeun. Ọlọ́run ò mà ṣeun. Jésù ṣeun. Thank him. Show that appreciation out to him. Ẹ ká fi ọkàn ẹ̀mí ìmoore hàn sí Ọlọ́run. Let's exalt the Lord and thank him for what the Lord has done for us. Bẹ́ẹ̀ ká dúpẹ́ oore Ọlọ́run yìí, oore Ọlọ́run ní ìgbà gbogbo. Exalt him and magnify him. Dúpẹ́ fún oore ọ̀fẹ́ ńlá yìí àti àánú rẹ̀ lórí ayé rẹ̀. We thank you, O God, and you. We exalt you, Jehovah God. In Jesus' name, our Lord, we pray. Let us begin to ask him to forgive every sin. Jẹ́ ká sọ fún Ọlọ́run gbogbo ẹ̀ṣẹ̀ mi pátá èyí tí ò jẹ́ kí n rí ìwọ Ọlọ́run yìí. Olúwa dáríjì mí. Torí ẹni tí èèyàn lè rí ní àti ayé ẹni lè tó lè yí padà nìyẹn. Òun láyé wá láti rí o. Bẹ́ẹ̀ ni, that's the person that we are here to see. Òun ni ayé ọmọ rẹ láti rí, òun láyé ọ̀nà rẹ àti ohun gbogbo láti rí. Olúwa, gbogbo tí ò jẹ́ kí n rí ìwọ Ọlọ́run nínú àdúrà yìí. Ó sọ fún òtí sọ́wọ́ pé those that seek me will surely find him. Ó ní gbogbo àwọn tó bá wá òun and that tó ń wá òun tọkàn pé wọ́n ó rí òun. Olúwa, mo fẹ́ rí ọ nínú àdúrà yìí. Ẹ pe orúkọ Jésù. Gbogbo ohun tí ò ń jẹ́ kí n rí ọ. With everything that's in my life, in my way, gbogbo tó ń bẹ ní ọ̀nà mi, tí ń bẹ ní ayé mi, èyí tí ò jẹ́ kí n rí ọ, gbogbo ohun tí olùfisùn ń lò láti dá mi lẹ́jọ́, láti mú ìjìyà tàbí ìdájọ́ wá sórí ayé mi, that will not allow me to experience your glory, your power, your divine visitation of your glory in this prayer. Let's ask the Lord, the Lord God of heaven, to forgive. Ask the Lord, Olúwa dárí ẹ̀ṣẹ̀ náà jì mí. Father, forgive me those things, O God. Ikapa, forgive me those iniquity. Dárí gbogbo ẹ̀ṣẹ̀ náà. I acknowledge that very sin before you. Mo mọ ẹ̀ṣẹ̀ náà níwájú ìwọ Ọlọ́run that I have sinned, O God. Mo ti dẹ́ṣẹ̀ sí ọ. I have sinned against your word. Mo ti dẹ́ṣẹ̀ sí ọ̀rọ̀ rẹ. But I come to you, O God. Mo tọ̀ ọ́ wá for your mercy. Nínú àánú ìwọ Ọlọ́run. I'm here, O God, in your mercy. Nínú àánú rẹ ní Bàbá. Somebody pray that prayer, lift your voice that you are here to experience God's mercy, to experience God's power, the touch of Him, the divine touch of His glory that breaks every yoke, that sets free. Olúwa jẹ́ ráàánú rẹ gbà. Somebody pray that prayer. Àánú rẹ kó ṣe tè fún tó kó ṣe tèmi fún mi nínú àdúrà yìí. That the mercy of God to locate you in this prayer. Somebody open your heart to God. Olúwa ṣàánú fún mi. Nínú àdúrà yìí, ṣàánú fún mi. Somebody pray. Olúwa ṣàánú fún mi ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ṣàánú fún ayé mi. Somebody pray, have mercy upon us, O God. Olúwa ṣàánú fún ayé wa. Olúwa ṣàánú fún ayé wa. Somebody pray that prayer. Bí kí Ọlọ́run alààyè bí kò ṣàánú fún ọ̀nà rẹ gbogbo, bí kò ṣàánú fún iṣẹ́ rẹ. Olúwa ṣàánú fún mi. Jẹ́ ráàánú rẹ gbà. Jẹ́ ráàánú rẹ gbà. Somebody pray for God's mercy as we seek the face of God. Ìkàpáyà gabagaba. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wẹ́ sọ fún Ọlọ́run. Ọlọ́run, jẹ́ kí n rí ojú rere rẹ ní. Let me experience your mercy. Olúwa, mú mi rí ojú rere rẹ lónìí. Let me experience your mercy, O God. Olúwa, mú mi rí ojú rere rẹ. Bẹ́ẹ̀ ká porúkọ Jésù dáadáa. Olúwa, mú mi rí ojú rere rẹ. Let me experience your mercy, O God. Lórí ọmọ mi, lórí ayé mi. Olúwa Ọlọ́run alààyè, mú mi rí ojú rere ìwọ Ọlọ́run. Ojú rere kó tọ̀ ayé mi wá lónìí o. Let your mercy. Ikatayaba kabayaba. Lezoto kayaba kapayaba. Le prondo sikelebo kaba.
Leprando siketebo. The favor of the Lord, the grace of God, the mercy of God. Ẹ pe orúkọ Jésù. The kindness of God. Ẹ pe orúkọ Jésù. Olúwa, mú mi rí ojú rere rẹ̀. As you seek the face of the Lord, as you lift your voice to before God of heaven, ẹ pe orúkọ Jésù dáadáa. Ọlọ́run alààyè, Olúwa, mú mi rí ojú rere rẹ̀ lónìí ní orúkọ Jésù. Ẹ sọ fún Ọlọ́run alààyè. Olúwa, mú mi rí ojú rere rẹ̀ ní orúkọ Jésù. Nínú àdúrà eléyìí ni o. Ẹ sọ fún Ọlọ́run alààyè. Nínú eléyìí ni kò mú jẹ́ kí n rójú rere. As I seek your face, call upon your life, upon your name. Let me experience your mercy, your kindness, O God, your favor, O God. Ẹ pe orúkọ Jésù. Ẹ sọ fún Ọlọ́run alààyè. In the name of Jesus. Nú àdúrà, jẹ́ n rí ojú rere rẹ. Ojú rẹ tó mú ìyà kúrò nínú ayé mi. Èyí tó mú ẹ̀gàn mi àti ìbànújẹ́ mi kúrò. Èyí tó bí ayé mi wò ní ọ̀tun. That will visit your life anew. That will touch your life. That will bring blessing upon your life. Ẹ pe orúkọ Jésù. Ọlọ́run alààyè. God Almighty. Mú mi rí ojú rere nú àdúrà yìí. Ẹ pe orúkọ Jésù dáadáa. Yàdádòkò parusate. Somebody pray. Mane katoli mezeke lebo kaba. Lozonto lemakite lebo. Madeka barasakaba. Olúwa, mú mi rí ojú rere rẹ. In the name of Jesus. Ẹ pe orúkọ Jésù. Olúwa Ọlọ́run alààyè. Olúwa, mú mi rí ojú rere rẹ. Ẹ pe orúkọ Jésù. Sọ fún Ọlọ́run alààyè sẹ́. Let me experience you. Ẹ̀dá yabato kabayabo. Ọmọ Ọlọ́run, pe orúkọ Jésù dáadáa. Olúwa, mú mi rí ojú rere rẹ. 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 Ẹ pe orúkọ Jésù dáadáa. Ẹ sọ fún Ọlọ́run alààyè. Ọlọ́run tó pọ̀ nípa agbára. Olúwa, mú mi rí ojú rere rẹ, Ọlọ́run. Lè yá kabaro sandoyabo. Ẹ pe orúkọ Jésù. Olúwa, mú mi rí ojú rere rẹ. Sọ fún Jésù sẹ́. O fẹ́ rójú rere Ọlọ́run. Ọlọ́run, mú mi rójú rere rẹ. Mo orúkọ Jésù. Àwọn èèyàn yìí tó tọ̀ wá. Jẹ́ rójú rere wọ Ọlọ́run. Jẹ́ rójú rere wọ Ọlọ́run. Olúwa, jẹ́ kán rójú rere wọ Ọlọ́run. Gbogbo àwọn èèyàn yìí, bàbá, nú ayé ọmọ, nú ayé ọkọ, nú gbogbo ọ̀nà wọn, in all their life. Let them experience your kindness, your favor of God. Ní orúkọ Jésù, ayé àwọn èèyàn yìí, ní orúkọ Jésù, kó bá ojú rere pàdé. Ayé wa lónìí, kó bá ojú rere Ọlọ́run pàdé. Ẹ pe orúkọ Jésù dáadáa. Làkàpàtólì àmàkó prada lòzito kó prede kàpó lẹ́tẹ̀kẹ̀rẹ́ màná. Ẹ pe orúkọ Jésù. Lèkékèrè màsítò lè màkà. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ pe orúkọ Jésù. Àdúrà yóò gbà fún mi. Téèyàn bá ti ní àbùsárí, téèyàn bá sí ní àbùlá, ẹ̀wọ̀n jẹ́ pé kò sí nǹkan tó ń sà lórí, tó sì tí nǹkan tó ń tọ́lá, torí ọ̀pọ̀lọpọ̀ àbùsárí wà o, àbùlá wà, ẹlòmíì kò lè jáde láì kó ṣe gbó yẹn o, tí ò ní fúnpá rẹ̀ ń dì tàbí lọ́wọ́, kò síbi tí ó lọ, yóò padà lé ni. Tí ò bá ti sí yẹn, èèyàn á sátọ̀ Ọlọ́run náà ni o. Èèyàn náà wáyé pé èèyàn náà lèèyàn náà sì ń lò. Ẹ bá àbùlá àtàbùsárí nìyẹn ń lò. Ìjọ tó bá pàdé alágbára tó jù yẹn lọ, nǹkan tán nù. Hallelujah. Bẹ́ẹ̀ ni, ìjọ tí èèyàn bá ti pàdé alágbára tó ju ilé tó tọ́lá àti ilé tó so má tó so mẹ́gbẹ̀ẹ́, ìjọ yẹn náà ni gbogbo ẹ̀ bọ́lẹ̀ náà. Hallelujah. Bẹ́ẹ̀ ni, tí èèyàn bá ti níyẹn, èèyàn á pé Ọlọ́run náà ni. Tí ò bá, ayé ò ṣe dúró wò lásán. Bẹ́ẹ̀ ni, ayé yìí kò ṣe dúró wò lásán. Àfi kí èèyàn sá wọnú agbára lọ. And I can recommend the place that you can enter. It can only be in Christ alone. Nínú Jésù nìkan ni ètò lè tó yẹ bí agbára tí agbára kan ayé kan ò lè mú. Bẹ́ẹ̀ ni, tí èèyàn bá ti ní ẹnìkan mú mọ́ dáadáa, ó sì ẹ̀ yé mi ní ìsinmi gbàdúrà. Tó bá ti jí láàárọ̀, kò jọ bí obì lákọ́kọ́ dà síta lágbára ọjà kí màmá yìí ṣe. Hallelujah. Ìsìn mo ṣe rántí láti jí láàárọ̀ láti rárá láti yan obì yẹn síta. Tí ò bá ti ní nǹkan tí wọ́n yàn, tó yẹ pé Jésù nìkan ni. Wọ́n sọ pé òun kì í dójú tèèyàn. Pásítọ̀, láti jọ iná mo ti ń gbàdúrà náà, gbà mú dáadáa. Torí ẹni tí kì í parọ́ ni, ẹni tí kì í ṣèké. Ẹ porúkọ Jésù, àdúrà yóò gbà fún mi.
Ẹ pe orúkọ Jésù. Let prayer answer for me, O God. In the place of prayer, let my yoke break, O God. Ìdè mi kó já pátápátá pátápátá. Ìtúsílẹ̀ mi kó ṣẹlẹ̀ níbi àdúrà. Ó yá, ó yá, ó yá, ó yá, ẹ pe orúkọ Jésù. Your total deliverance. Ìkàdáyàbá, your total freedom. Your total liberty. Can you pray? Open your heart to God. Yekadonia makusha kelebo kapayaba. Lesonto limekeli makora bage. Metoria bakupa rusa tele makoti yabo. Lakeria makosha tele parabakaba. Lesonto limako prada kapilia. Ní orúkọ Jésù. Lè kórí àì Messiah. Thank you, my daddy. In Jesus' name, mo pray. Ta ló wà ní àdúrà yìí? Ẹ mo ṣe ń gbàdúrà, ohun tó lúwa sọ pé ẹnìkan wà ní àdúrà yìí, pé iyèméjì wà ní ọkàn rẹ, pé iyèméjì wà ní ọkàn rẹ, iyèméjì wà ní ọkàn rẹ. Mo gbàdúrà, the power of faith will enter into you. Ìgbàgbọ́ tó yẹ kóró yóò wọnú ọkàn rẹ lọ. In the name of Jesus. Ìgbàgbọ́ tó mú oore jáde will enter into your faith. Faith. Arábìnrin àtúnṣọ fún Jésù, ó ní kó ran ìgbàgbọ́ òun lọ́wọ́ ni. Ó ní nǹkan tó ń sọ yẹn, agbára òun ò gbé. Ó ní but kó ran ìgbàgbọ́ òun lọ́wọ́. The Lord will help your faith. The Lord will help our faith. Ọlọ́run yóò ran ìgbàgbọ́ wa lọ́wọ́. The Lord will help our faith because through faith we can receive. Nínú ìgbàgbọ́ àti máa rí gbà. The Lord will help your faith. Ẹ kú orúkọ Jésù nínú àdúrà, jẹ́ rí tèmi mú. Olúwa, ṣe tèmi fún mi. Nínú èèyàn ti fẹ́ lọ. Now you have choose to seek the face of Him, láti bá Ọlọ́run sọ̀rọ̀. Olúwa, gbọ́ ohùn mi níbi àdúrà, ó yá, ṣe tèmi fún mi. Ẹ̀mẹ́ làájá, ẹ̀mí borí ẹ̀. Ó yẹ ẹ̀mú mi ṣẹ́gun, fún mi ní ìṣẹ́gun níbi àdúrà yìí. Kàtáyà nàmàkó pẹ̀rú ṣàkàbàyàbà. Ẹ pé orúkọ Jésù. Ó dandan dandan dáadáa. Ẹ pé orúkọ Jésù dáadáa. Màtẹ́kẹ̀lì àmàkóṣe tẹ́lẹ̀bọ̀. Ẹ pé orúkọ ọ̀nà ó dandan, ọ̀nà rẹ kó là ó. The Lord should make a way out for your life, a way for your progress, for your success. In the name of dua dua lórúkọ Jésù Kristi Olúwa wa. Olúwa, ah, dákun o, ṣe fún mi nínú àdúrà ìjẹ́nu ìdè. Olúwa, óyá, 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 dákun o, nínú àdúrà ìjẹ́nu ìdè. Ẹ̀tọ́ yọ̀ lẹ́nu lẹ́nu iṣẹ́. Fọkàn rẹ balẹ̀, Olúwa yóò jà fún ọṣẹ́. Iṣẹ́ rẹ ò ní bàjẹ́, iṣẹ́ rẹ ò ní dàrú. Gbogbo ẹni tó yọ̀ lẹ́nu, Ọlọ́run ó dúró tì wọ́n. Ohun tó ló bá sọ òun gbọ́ yẹn. Má bẹ̀rù, Olúwa wà pẹ̀lú rẹ sẹ́. Olúwa, dákun o, ṣe fún mi nínú àdúrà ìjẹun rí. Olúwa, sọ fún Ọlọ́run, dákun o, nínú àdúrà ìjẹun rí. Olúwa, dákun o, Ọlọ́run mi, ṣe fún mi nínú àdúrà ìjẹun. Óyá, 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 óyá. Olúwa, Ọlọ́run mi, dákun o, ẹlẹ́dàá mi, ṣe fún mi nínú àdúrà ìjẹun rí tèmi ṣe. Ó dẹ́kun orí jẹ̀mú. Ọba tí gbọ́ àdúrà, ó gbọ́ àdúrà rẹ ní òkúṣẹ́. Olúwa, dákun o, Ọlọ́run, ṣe fún mi, óyá, nínú àdúrà jẹ́. Óyá, óyá, gbàdúrà. Olúwa, Ọlọ́run mi, dákun o, ẹlẹ́dàá mi, ṣe fún mi nínú àdúrà ìjẹun mi tèmi ṣe. Ayé rẹ kó lẹ́rìí, kó lẹ́rìí òun láyé. Ayé rẹ kó rí ìrànlọ́wọ́ gbà. Ọlọ́run kó lànà ìyè fún aláyé. Ayé rẹ kó rógòlò. Kí ìmọ́lẹ̀ ayé rẹ kó tàn lọ́wọ́lọ́wọ́. Ayé màsáìdá máa Óyá óyá, jẹ́ lórí ọmọ gbogbo, jẹ́ lórí iṣẹ́ rẹ̀, jẹ́ ṣe nínú ayé kan tí mo wá. Jẹ́ ó nà àwọn gbúdọ̀ fi ayé rẹ pàtàn ibi. Óyá óyá, ìkorò gbúdọ̀ gbẹ̀yìn ayé rẹ tọmọtọmọ. Ó yá, orúkọ Jésù. Ó yá ó yá, sọ fún Ọlọ́run. Jẹ́ ṣe jẹ́ orúkọ Jésù, jẹ́ tèmi ṣe, jẹ́ tèmi ṣe. Olúwa o, nínú àdúrà jẹun, níbi àdúrà sẹ́ jẹun, ó gbúdọ̀ gbàgbànú àdúrà. Ó dàbí àdúrà kó mú èso rere jáde fún ayé rẹ ni mò ń wí. Lórúkọ Jésù, lórúkọ Jésù, ó yá ó yá. Rí tèmi ṣe, jẹun rí tèmi ṣe, jẹun rí ó yá ó yá, jẹun rí tèmi, jẹun rí tèmi ṣe, jẹun rí tèmi ṣe. Ẹ kó Olúwa jẹ́ orí bẹ́ẹ̀ fún mi. Jẹ́ kí n rí tèmi ṣe. Make my own possible for me. Father, perfect my own. Ṣe tèmi fún mi. Tó bá ní tí ò bá síbi téèyàn á lọ. Ó náà kí Ọlọ́run tó sọ pé kéèyàn má lọ bìkan, ó sọ ó tẹ̀ sọ pé kéèyàn tiẹ̀ má lọ ni. He warned us. Ní ó yá, ṣe fún mi. Olúwa wò mí sàn. Olúwa tú mi sílẹ̀. Olúwa mú ìyanu jáde. Jẹ́ n rí tèmi náà ṣe. Ẹ bí orúkọ dá Lord should perfect your own. Níbi àdúrà, ọ̀nà mi là. Ọ̀nà ayé mi là. Ọ̀nà iṣẹ́ mi là. Ọ̀nà ilé mi là. Ẹ bí orúkọ Jésù mi tẹ wá. Ó dá kí n rí tèmi ṣe. Ẹ sọ fún Jésù. Olúwa jẹ́ kí n rí tèmi ṣe. Olúwa jẹ́ kí n rí tèmi ṣe. Níbi àdúrà yìí, ẹ gbàdúrà sẹ́. Yakoba kó sakoba yaba. Ojú ògbúdọ̀ tì mí. Ojú ògbúdọ̀ tì mí. Gbogbo agbára tí ń mú ìrẹ̀sì wá. Gbogbo agbára tí ò fẹ́ kó ṣeé ṣe kó bá ń palẹ̀ rẹ̀ mọ́. Olúwa jẹ́ kí n rí tèmi ṣe. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, tell the Lord, satisfy me, O God. Olúwa ṣàṣepé fún mi. Múnú mi dùn, fún mi ní àṣeyọrí ọkàn. Fún mi ní àṣeyọrí ojúkorojú. Kò yẹ pé lójú àlá nìkan. Ọ̀pọ̀lọpọ̀ ojú àlá ní ló máa ti rí ìyanu ojú àlá, ògo ojú àlá kó dójú ayé fún ọ ní o. Bẹ́ẹ̀ ni, ẹ pé orúkọ Jésù, múnú mi dùn, ṣe tèmi fún mi. In this prayer, O God. Olúwa ṣe gbogbo ẹ̀dùn ọkàn mi, Olúwa dáhùn sí. All my needs, all the desires of my heart. Father, arise. He said, you will grant us the desires of your heart. Olúwa fún wa ní ẹ̀dùn ọkàn wa gbogbo. Ẹ fi orúkọ Jésù, Olúwa ṣe. Olúwa ṣe, Olúwa ṣe, Olúwa ṣe, Olúwa ṣe, Olúwa ṣe. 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 Ẹ gbàládùá. Olúwa ṣe, Olúwa ṣe, Olúwa ṣe. Ask the Lord to do it. Ẹ̀yin ogun ọ̀run, ẹ ṣe fún mi. Ẹ̀yin ogun ọ̀run, ẹ ṣe fún mi. Ẹ̀yin ogun ọ̀run, ẹ lànà fún mi. Ẹ̀yin ogun ọ̀run, ẹ fún mi ní iṣẹ́ yẹn o. I don't know what you are praying for. I don't know what you are believing God for. Ẹ̀yin ogun ọ̀run, ẹ wò mí sàn. Heal me, O God. Turn things around. Bless me, O God. Ẹ jẹ́ kí ògo náà tàn. Ẹ jẹ́ kí ògo náà jáde. Tí kabayaba ó sàtẹ̀yàwó. Somebody pray that prayer. Ẹ lànà àbáyọkọ ayé mi lónìí. Ẹ lànà àbáyọkọ orí mi lónìí. Somebody pray. The way out. Dúà dúà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹnìkan gbàdúà. Mi ò rò bá ẹ̀yin méjì lẹ́jọ́ wà bí tẹ́ wà. Mi ò rò bá bíbí sọ ẹ̀mí ẹ̀ka wà bí. Ṣùgbọ́n mi ò bá èèyàn méjì wà. Ẹni tó sì jókòó ó fẹ́ dàbí obìnrin tó jókòó tì ọ́. Mi sọ pé mo ń sọ bóyá, I'm just saying, bóyá èèyàn méjì wà níbi kan jọ ń gbàdúrà. Ṣùgbọ́n tí ò bá síbẹ̀, ẹnìkan dúró tì ọ́, ó gbà àpótí kankan ló gbé. Ẹni ó fẹ́ wọ purple, a light purple, hallelujah. Bẹ́ẹ̀ ni, ó fẹ́ dàbí léèsì tó ní tó díẹ̀ báyìí. Ó ní léèsì yẹn, ó fẹ́ ní tó lára. Bó ṣe jókòó yẹn, ó wà, ó náà jókòó bẹ́ẹ̀ yẹn. So mi àmọ̀ bí èèyàn méjì ló wá jókòó. Bí I don't know, mi mọ̀, kò yé mi.
Ṣùgbọ́n ẹ gbogbo ẹni tó bá dúró táyé mi, Olúwa tì wọ́n dànù. Gbogbo ẹni tó bá dúró ti ìrìn àjò ayé mi, tó ní pé tó bá tiẹ̀ dúró tì, if he standing for your life, àwọn èèyàn kan láti dúró ti ayé ẹ̀ náà, ṣùgbọ́n kó jẹ́ fún rere ni. Ẹni tí ò bá rí ẹni tó dúró ti ayé èèyàn, kò ṣe díẹ̀ o, torí kò sí Ọlọ́run gan máa rán èèyàn sí ayé rẹ ni. Kò sẹ́ni tó máa gòkè láì pé wọ́n fà lọ́wọ́ sókè. Kò sẹ́ni náà láyé. Gbogbo ẹni tó Ọlọ́run ṣèlérí fún, ẹnìkan náà ló fà ọ́ lọ sókè. Ó máa rán èèyàn sí ọ ni. Èèyàn ló nídìí, èèyàn nílẹ̀kùn. You need man. So ẹ mo débẹ̀ fúnra mi, báwo ló ṣe débẹ̀? Òfò ni èèyàn òfò. Ọlọ́run Joseph gẹ̀gẹ̀ gbogbo ìlérí rẹ̀, Ọlọ́run gbéyàn tì ní. Bẹ́ẹ̀ ni kò lè débẹ̀. Báwo ló ṣe fẹ́ débẹ̀? Jésù ọgbọ́n Olúwa Ọlọ́run alààyè, ó kó èèyàn tira náà ni láti ṣiṣẹ́ náà. Ṣe o even ìgbà tó lọ, ó tún fi ṣẹ́ àwọn èèyàn lọ́wọ́. Òun náà là ń ṣe lé ní. Hallelujah. So you need man. Ẹ wá orúkọ Jésù bí tẹ wà. Gbogbo ẹni tó dó tayé mi, èyí tó dó tayé rẹ fún ìṣubú, ẹni tó dó tayé mi kó ti àṣà gbogbo kó fò kó nìṣó ibi táwọn wà rèé ní Olúwa tì wọ́n ṣubú, Olúwa lé wọn jìnnà. Ẹ pe orúkọ Jésù. Anyone that is standing, gbogbo ẹni tó múlẹ̀ dì mí, gbogbo ẹni tó dó tì mí, tó gbé ìjókòó ti àpótí ló gbé tiẹ̀ tó jókòó tiẹ̀ yìí, ẹ pe orúkọ Jésù. Ẹ gbogbo ọ̀run, ẹ bá lé jìnnà, ẹ lé jìnnà. Ẹ tó lọ́wọ́ ò ní lọ, ẹ tó lọ́wọ́ ò ní gbà, ní orúkọ Jésù. Gbogbo ẹni tá a fi iṣẹ́ ibi rán, gbogbo ẹni tá a fi iṣẹ́ àṣetì rán, gbogbo ẹni tá a fi iṣẹ́ ẹkún rán lórí ayé mi, Olúwa lé wọn jìnnà. Ó yá, ó yá, ó yá, ọmọ náà gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Ọba tó pọ̀ ní pátágbá, lift your voice and pray. Olúwa lé wọn jìnnà. Olúwa bá mi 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 lé wọn jìnnà ní orúkọ Jésù. Olúwa bá mi lé wọn jìnnà ní orúkọ Jésù. Olúwa, gbogbo ẹni tó dó ti tó dó tayé mi, gbogbo ẹni tó dó tayé ọmọ mi, ní orúkọ Jésù, gbogbo ẹni tó dó ti ìrìn àjò mi, anyone in your life, ní gbogbo ẹni tó dó tì mí ní orúkọ Jésù, gbogbo ẹni tó dó tì mí fún ìṣubú ní orúkọ Jésù, gbogbo ẹni tó dó tayé mi fún àṣetì, gbogbo ẹni tó dó tayé mi pé àníṣe àwọn ò ní gbà ní orúkọ Jésù, gbogbo ẹni tó ní kí n fò kí n nìṣó, gbogbo ẹni tó ní pé àwọn òní bí màá ṣe ṣe, àwọn òní bí ọ̀nà tí màá gbà láyé, àwọn òní màá ṣe wá kọjá o, ní orúkọ Jésù. Ọlọ́run Ísírẹ́lì, bá mi dójú tì wọ́n. Olúwa lé wọn jìnnà. Olúwa lé wọn jìnnà. Ẹ gbàdúrà. Olúwa lé wọn jìnnà. Gbàgbà lọ́wọ́ wọn. Somebody pray that prayer. Olúwa gbàgbà lọ́wọ́ wọn. Somebody pray that prayer. Olúwa gbàgbà lọ́wọ́ wọn ní orúkọ Jésù. Olúwa gbàgbà lọ́wọ́ wọn. Somebody gbàgbà ọ̀nà ayé àwọn ọmọ mi. Olúwa gbàgbà lọ́wọ́ wọn. Gbogbo abínú ẹni, abá ayé ẹni jà láì nídìí ní orúkọ Jésù, àtẹni tí mo ṣẹ̀, tí mi ṣẹ̀, ní orúkọ Jésù, ẹni tí bínú tó lóun ò ní gbà, àfi àjẹ ayé ẹni ní orúkọ Jésù tó dó tì mí, ẹni àfiṣẹ́ rán ní orúkọ Jésù tó lóun ò ní gbà, Ọlọ́run, ní orúkọ Olúwa lé wọn jìnnà. Olúwa lé wọn jìnnà. Olúwa lé wọn jìnnà. Olúwa lé wọn jìnnà. Orúkọ Jésù. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wẹ́ pé àga tó fi jókòó, àpótí tó, Olúwa yẹ mọ́ ndì. Àga tó fi jókòó, àpótí tó fi jókòó, ó dákàdú ẹ gbà ní eléyìí o. Mo ní Ọlọ́run òróró yẹn ló burú. Ọlọ́run kò rorò, ṣùgbọ́n èèyàn burú. Ọlọ́run gbàgbọ́ confirm èèyàn pé ah, ọkàn èèyàn ó burú jáì o. That sometimes you can't predict what things that you nǹkan tí èèyàn lè ṣe, things that you can do, you cannot, you can do, you can't predict it. Èèyàn gan, nǹkan míì tẹ èèyàn rò pé èèyàn ò lè ṣe, èèyàn á ṣe. Ọlọ́run ọ̀gá mọ̀ pé ó ní ọkàn èèyàn burú jáì, ta ló lè mọ̀? Èèyàn gẹ́gẹ́ ò lè mọ̀. Èèyàn gẹ́gẹ́ fúnra rẹ̀, èèyàn gẹ́gẹ́ mi lè mọ̀. I can only guide myself in the ways of God, but sometimes you find yourself, things that beyond you, your reason, much more those that allow things tó gba èṣù láyè nínú ayé wọn. Bẹ́ẹ̀ ni bí Ọlọ́run sọ pé Ọlọ́run ò rorò, ènìyàn ló burú. Ọlọ́run ò le. Ó lè wù mí kí n máa jìyà lọ báyìí, kò fẹ́ kó jìyà. Ó lè wù báyìí mi ṣe rí báyìí lọ, Ọlọ́run kò fẹ́ káyé rí bẹ́ẹ̀ lọ. Kò fẹ́. He is a merciful God.
Aláàánú ni Ọlọ́run. Ó is a compassionate God. Ẹni tó láàánú ni Ọlọ́run. Ó ní the other side of God, ó ní other side of like a vengeance God, consuming by fire. Ó lè pa gbogbo nǹkan run, finish everybody. He has that side. Also there's other side, the attribute of him of love, of kindness, gentleness, meekness. Ọlọ́run náà ní gbogbo yẹn o. Patient, ó ní sùúrù, kò fún ọ ní ìgbárùn nígbà kò yẹ pé Ọlọ́run máa ń báyàn wí, má ṣe kí ni yẹn mọ́ náà, má ṣe mọ́ náà. Kò dídí kọ́ slap olú ẹ̀. Àkọ́kọ́ bá olú ẹ̀ wí ní tó ń ṣe yẹn ò dáa náà, má ṣe mọ́, má ṣe mọ́. Òkè wà fún chance. Ṣùgbọ́n tó yẹ pé wàá fẹ́ràn olú ẹ̀, yóò yọ ẹgbàá jáde, yóò nà olú ẹ̀. Mo kàn ní kó gba ilé wò. Bẹ́ẹ̀ ni Ọlọ́run ò burú, Ọlọ́run ò le. So when you look at yourself, look at your life, why am I going through this? Why am I passing? Ọlọ́run kọ́. Èṣù náà ló ń Ọlọ́run kọ́ aláwọ̀ Sátánì ni. Ọlọ́run kọ́ ló ń pa ọmọ Jóòbù, Ọlọ́run kọ́ ló pa o, Ọlọ́run kọ́ ló daṣẹ́ Jóòbù rẹ́ o. Ṣùgbọ́n Ọlọ́run gbà láàyè ni. Ọlọ́run kọ́ ló ba iṣẹ́ Jóòbù jẹ́, Sátánì ló ń bàjẹ́, ṣùgbọ́n Ọlọ́run wòran. Ìwọ ni kó wá gbàgbé, má wòran Ọlọ́run. Don't allow, má dìde fún ayé mi. Gbogbo ẹni tó dúró tì mí, gbogbo ẹni tó dúró tì ìrìn àjò mi, gbogbo ẹni tó ní kí n fò kí n nìṣó. Ẹlòmíì kankan ti kú, ó ti gbéṣẹ́ lórí ẹlòmíì lọ́wọ́, òun lọ, ṣùgbọ́n má jẹ́ ká yé ẹ̀ ṣe rere. Ẹ má jẹ́ ká yé ẹ dá o. Ẹ má jẹ́ kó rógo lò ó. Òun kankan tó bẹ̀rẹ̀ ṣẹ́gun ti lọ, ṣùgbọ́n tó gbé ibi tó burú dé, ó tún gbéṣẹ́ lé ẹlòmíì lọ́wọ́ pé àní ẹkùn ẹ bá mi àníṣẹ́ nínú ayé yìí, ẹ má jẹ́ kó rí nǹkan mú. Gbogbo àwọn náà tó dúró ti ayé mẹ́, Olúwa bá mi yẹ àga wọn ní bá wọn nídìí. Lord, bí kàkàtẹ́ kàpáyà, let them scatter, March them down. Olúwa yàgá má wọn nídìí. Èmi náà fẹ́ ní ohun tán pè ní ìsinmi láyé. I want to have peace. I want to have rest. Mo fẹ́ mọ ohun tán pè ní ayọ̀. I want to know joy. Èmi náà fẹ́ kó ṣẹlẹ̀ sí mi. I want it to happen to me. Ohun tán pè ní oríire, ìkàpáyàkà, ohun tán pè ní àlàáfíà, ohun tán pè ní ẹ̀mí gígùn, ohun tán pè ní ìfọ̀kànbalẹ̀. Mo fẹ́ kó ṣẹlẹ̀ sí ayé mi. I want that thing to happen to me. Mo fẹ́ kí ìrìn àjò tèmi náà kó mú ire jáde fún mi. Èmi náà fẹ́ dìde, mo fẹ́ dìde, mo fẹ́ kó nú ìràkòrò. Somebody open your heart to pray that you want to experience the power of God. You want to experience the glory of God. You want to experience the blessing of God. Ní orúkọ Jésù. Ìkàdáyà makọ́kàtẹ́lì makóbrado kapire peoristalia. Latoka delia makushade. Let my life experience the blessing. Let my life experience the glory. In the name of Jesus. Ní orúkọ Jésù, kí ayé yín kó mú ọ̀tun gbọ́ àdúrà. Orúkọ Jésù Kristi. Olúwa wa, mi mọ̀ bí ìránṣẹ́ Ọlọ́run kan wà níbi tó wò mí. Hallelujah. Ọ̀gá pásítọ̀, gbogbo èèyàn ní ìránṣẹ́ Ọlọ́run. Mi mọ̀ bí ẹnìkan wà níbi tó jẹ́ ìránṣẹ́ Ọlọ́run tó wù. Àkókò fún wọn tó ń bọ̀, ṣùgbọ́n ẹ ní sùúrù. Mi mọ̀ bóyá, I don't know whether a man of God or someone that is watching me here. Àkókò fún wọn tó ń bọ̀, ṣùgbọ́n sùúrù. Hallelujah. Praise the Lord. Praise the Lord. Àní ẹ orúkọ Jésù sẹ́, àkókò ti tó Ọlọ́run. Remember me, remember Jeremiah chapter 15. Jeremiah said, "Lord, remember me, visit me." Olúwa rántí mi, bẹ̀ mí wò, bẹ̀ mí wò. Olúwa rántí mi, bẹ̀ mí. That's our prayer. Lord, remember me. Olúwa, remember me to favour me. Olúwa rántí mi kó ṣàánú fún mi. Lord, remember me to heal me. Remember me to deliver me. Rántí mi kó gbà mí lọ́wọ́ ìyà. Olúwa rántí mi, remember me to bless me. Jeremiah saying chapter 15 verse 15. Oh Lord that knoweth, remember me.
visit me. Olúwa rántí mi, bẹ̀ mí wò. Ẹ pe orúkọ Jésù. The Lord God of heaven to remember you and visit you. Olúwa rántí mi, ó bẹ̀ àwọn ọmọ Ísírẹ́lì wò. Ó mú wọn kúrò ní oko ẹrú ayé. Ìkàdàbà ó sàtàyàbà. Somebody pray. Ó rántí Anna o. He remember Anna. Ó ṣí nínú. Ẹ pe orúkọ Jésù. Olúwa rántí mi. Remember me. Dópa ṣàkàtàyàbà. Remember me and visit me. Olúwa rántí mi kó bẹ̀ mí wò. Ọlọ́run Ísírẹ́lì, rántí àwọn èèyàn yìí kó bẹ̀ ayé wọn wò. Bẹ̀ wọ́n nú àdúrà yìí. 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 Lórúkọ Jésù. Olúwa rántí wọn kó bẹ̀ wọ́n wò. Gbogbo tó ti kú kó di ààyè. With everything that is dead come back to life. Gbogbo tó ti kú kó di ààyè. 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 Ní orúkọ Jésù. Gbogbo ohun tó ti kú kó di ààyè. Ní orúkọ Jésù. Gbogbo ohun tó ti di òkú kó di ààyè. Ní orúkọ Jésù. Gbogbo ògo, gbogbo ọlá tó ti di òkú ní kàtá ẹ̀ kó di ààyè. Ní orúkọ Jésù. Remember them and visit them. Olúwa rántí mi. Let God do it for you. Kí Ọlọ́run kó rántí. Let God remember you. Let God turn things around and favor you. Olúwa kó ṣe bẹ́ẹ̀ fún yín. Kí ayé yín kó rà àánú gbà. Olúwa kó ràn yín lọ́wọ́. Ojú ò ní tì yín. Ọlọ́run tẹ́ gbẹ́kẹ̀lé kó dìde fún yín o. Ọlọ́run tẹ́ gbẹ́kẹ̀lé kó ràn yín lọ́wọ́. Let Jehovah God help you and bless you. Àdúrà kó gbà. Àdúrà kó gbà. Àdúrà kó gbà. Ọlọ́run kó gbọ́. Let God answer and bless you and favor you. May you experience the power of God. Kẹ́ ẹ rí ọwọ́ Ọlọ́run. Kẹ́ ẹ rí orí Ọlọ́run. Kẹ́ ẹ rí ògo Ọlọ́run. Kójú má ṣe tì yín. Kí ayé má ṣe yọ̀ yín. Bẹ́ẹ̀ ni a sì rí fún yín. In Jesus' name, our Lord, we pray. Amen. Ask God for what you need. Ẹ bí oúnjẹ fẹ́ nù àdúrà yìí. Mo ti fẹ́ ṣòro ọ̀fẹ́ náà. Ask God for what you need. Ẹ bí oúnjẹ fẹ́ lọ́wọ́ nù àdúrà yìí. Remember, not throughout ọ̀sẹ̀ yìí là ń gbàdúrà o. Throughout this week we are praying. We are command the fasting. I will use that word. We are command add our money. You know. Hallelujah. Ẹ bèrè oúnjẹ fẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run rántí mi. Jeremiah ló sọ bẹ́ẹ̀ o. And I told you in the morning, mo sọ nípa àárọ̀ yìí pé mo ṣe ń bọ̀, ohun tó lọ́wọ́ kọ́ sọ fún mi láàárọ̀ yìí. Mo ṣe ṣí Bíbélì yìí, mo ṣe ṣí báyìí. Òun náà ẹ̀ sọ àìdó ohun tó Ọlọ́run fẹ́ ṣe nìyẹn. Ó sọ fún pé ká gbàdúrà fún Olúwa rántí èmi mi ti ní scripture fún. Ṣùgbọ́n Bíbélì tí máa kọ́ ṣí, sometimes a máa ń ṣe yóò jẹ́ ọtí o. Ọ̀pọ̀lọpọ̀ tó máa ń ṣe, it's okay, but tẹ́lẹ̀ mi àṣì Bíbélì báyìí pé Olúwa yóò ràn ọ́ lọ́wọ́, Olúwa yóò ṣe àánú ayé ẹlòmíì á lè lọ ṣe sí nǹkan mi dídí mo ti ṣetán láti pa wọ́n run ẹlòmíì àpáde á ní tòun kọ́. Sometimes people do that. But sometimes God is want to make to have understanding. You wanna go ọwọ́ Ọlọ́run lélẹ̀. Hallelujah. Ẹ bẹ̀rẹ̀ oúnjẹ fẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ask God for what you need. Ẹ sọ fún Ọlọ́run, Ọlọ́run, àkókò tí tó ń fẹ́ kó rántí mi. Fẹ́ kó rántí mi, kó bọ́ aṣọ ìyà mi, kó wọ̀ mí ní aṣọ ògo. Fẹ́ kó rántí mi, kó dé fún mi. Mo fẹ́ rí ìrànlọ́wọ́ yìí. Mo fẹ́ rí àánú ìgbà. Mo fẹ́ rí ògo ayé mi náà lò. Ayé kan ni kò pé méjì. Kémi náà ní ìtàn rere pa. Jẹ́ kí ayé bí ayé mi wò, bí ayé ọmọ mi wò, bẹ́ẹ̀ ìrìn àjò mi wò. Jẹ́ kí èmi náà rógo lò. Jẹ́ kí ọwọ́ àánú rẹ kó tẹ̀lé ayé mi. Ọdún yóò gbọ́dọ̀ tún lọ mọ́ mi lọ́wọ́. Ìdí tí mo fi wá rèé o. Ayé mi ò gbọ́dọ̀ tún lójú kan náà mọ́. Ìdí tí mo fi bọ́ ọ sọ̀rọ̀ rèé o. Kí ayé má bàa yọ̀ mí, kójú má bàa tì mí, mo máa ké pè ọ́. Father, answer your people, God. Give them their testimony. Àdúrà kó gbà fún yín. Ojú ò ní tì yín. Olúwa kó ràn yín lọ́wọ́. Kọ́lọ́run kó gbọ́ ọ. Bẹ́ẹ̀ ni a sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín. Àlàáfíà yóò jọba ní ọ̀nà rẹ. Àlàáfíà yóò jọba ní ọ̀nà rẹ. Àlàáfíà yóò jọba ní ọ̀nà rẹ. Bẹ́ẹ̀ ni ó sì rí fún ọ. Àlàáfíà yóò jọba ní ọ̀nà rẹ. Bẹ́ẹ̀ là á rí fún ọ o. Àlàáfíà á jọba ní ọ̀nà rẹ. Bẹ́ẹ̀ là á sì rí fún ọ.
Láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Kọ́lọ́run kó yí omi ẹ sí mọ́. Agbára àjíǹde kó wọnú omi ẹ lọ, kó mú ìwòsàn wá, kó mú ìmọ̀lára dá gbogbo ẹni tó wọ́ ọmọ ẹ lọ́rọ́ ọmọ bí o. Ọkọ, aya, kọ́lọ́run kó wá jáde. Lórúkọ ìyanu yìí kó ṣẹlẹ̀, ògo yìí kó sì farahàn. Bẹ́ẹ̀ ni kọ́lọ́run kó pa gbogbo ọmọ, gbogbo ọmọ tọ́lọ́run ti fún wa, kọ́lọ́run kó pa wọ́n mọ́. Ààbò Jésù kó dájú lórí wọn. Bẹ́ẹ̀ láàrí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Fún ìwòsàn, gba ìwòsàn. You are healed by the stripe, you are healed. Go in the blessing of God and return with a great testimony. In Jesus' name we pray. Amen. Amen. Yẹ ká fi sọ́kàn pé àgbà ìtẹ̀síwájú by God's grace ní ọ̀la. And also, I told us, I will, you know, I, because of because we have à ń gbàdúrà lọ́sẹ̀, and you fast to your own time, but we add fast to your prayer this week. And as we seek the face of God together, we call on to and I told us sometimes I don't want to come on Facebook, I'll probably be on Zoom, but I will let us know because just to let us know that's why I'm here. I'll probably be on Facebook, but later on, I probably okay on Zoom alone. But let's see. But tomorrow, today, but later on, and the Lord Jehovah God will do good things in your life. In Jesus' name. God bless you. Orí ọ̀fẹ́ Jésù lọ wa. Ẹ òkúlu àkótọ́ ọ sọ́nà. Ohun tí ó gbìn tí ogun ó fi ṣẹ́, ìṣe tó ṣe, ọ̀nà tó gbé gbà tí ọ̀nà ó là, kí ẹ̀mí Ọlọ́run kó tọ́ ọ sọ́nà o. Ṣàmì dáadáa. Èdè tó pè tí ogun yẹn yóò pòórá, ọ̀nà tó gbà tí ọ̀nà yóò fi là fún ọ. Mo ní kí Ọlọ́run kó tọ́ ọ, kí ìmọ́lẹ̀ yẹn kó tàn sí ọ̀nà rẹ, kó rí bẹ́ẹ̀ fún ọ. Bẹ́ẹ̀ la sì rí ohun tó wí, ohun tó sọ tí ogun yóò fi ṣẹ́, tí ọ̀nà rẹ yóò fi là, kí Ọlọ́run kó kọ́ ọ. Bẹ́ẹ̀ ni ó sì rí o. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. You are blessed. God bless you. Bye bye. See you. Bye bye. Thank you for being here. Bye bye.